What did you say the problem is? Talk, talk.
Like, you said I should wait. And then
Ehehe, àwọn ọmọ ajẹbọ́ yìí ò kúkú ní pa wá. Èmi á ló tún fẹ́ kún egbére ọmọ yìí. Má á kí ló dé? Vector ní ń pa ọ́ lẹ́kún báyìí. Ah, má bínú, sorry, sorry, má bínú. Ah, ah.
And then I was waiting, waiting, waiting. And then Victor left.
So you didn't get to get an autograph from him? Sorry, sorry, sorry. He'll come next time, eh? Sorry. Bele, sorry.
Sẹ́yìn náà gbọ́ làbárí ẹnu ọmọ náà. Ah, èèyàn mọ ọmọ téèyàn fi ń ṣe ọmọdé o. Ọmọdé, ah ah. Ọ̀gá, bí èèyàn bá rí olólùfẹ́ èèyàn, pàápàá jùlọ nínú àwọn òṣèré àti àwọn gbajúgbajà, inú èèyàn á dùn ṣáṣáṣá. Vector wá bẹ ọmọ yìí o.